Let's celebrate what we have. This is our church. We don't have any other one.
Wa rèé.
We are going to do with money and effort.
A ó ṣe pẹ̀lú agbára àti owó.
Ẹ má rí ẹ tó kàn ń wá ti leader, ó dàbí ọmọ class. Ẹni tí ò lè ẹni tí ò ní àwọn ọmọ class tó jókòó sẹ́yìn tó máa ń sọ̀kò ní tíṣà. Ẹ máa tó máa ń ṣe yẹn ni àwọn tí ò ní pass. So wọ́n fẹ́ni tó máa fi kúnra. A máa sọ̀kò sí tíṣà. Mathematics máa sọ̀kò sí. Wọn ò ní jẹ́ kó rest. So that kò ní ráyè kọ́ ẹnì kankan, gbogbo wọn á gbòdo.
So the teacher will not be
Ẹ má yẹ ká ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká ṣe bí the true renewal. People know us for what we are. We are vibrant, we are dynamic, and we are elegant people. God will continue to bless us.
Olúwa yóò túbọ̀ máa bùkún wá sí i.
As I see you next time, God will bless you. It shall be well with you.
Yóò dára fún wa lórúkọ Jésù.
In Jesus' name I pray.
Amen. Lórúkọ Jésù ni a gbàdúrà.
Jẹ́ nísìnyí fún Ọlọ́run Bàbá, Ọlọ́run Ọmọ, Ọlọ́run Ẹ̀mọ́, Ṣọlá àti láì.
Dídùn dídùn lọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ àlàáfíà. Ọ̀rọ̀ rẹ̀ ó dára jùlọ.
Kò lè gbà bẹ́ẹ̀.
Ó dára jùlọ. Dídùn dídùn lọ̀rọ̀ rẹ̀, lọ̀rọ̀ rẹ̀, lọ̀rọ̀ rẹ̀. Dídùn dídùn lọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ àlàáfíà.
Praise the Lord. Ọlọ́run tó pa èmi àti rẹ mọ́ nígbà tá a ti kọ àwáyé ọ́. Àìmọ̀ ìlàjọ kan inú àwọn tó ti di ẹni àgbégbè lọ́jọ́ tòní. Olúwa dá wa sí, Olúwa kà wá yẹ. Praise the Lord. Ẹ fi ọwọ́ agbára ńlá yin Olúwa lógo.
Tàrí tí tàrí àwa ní gbé sẹ́yìn náà.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Ní ẹgbẹ́ mi, ẹ ṣe hallelujah. Mo ní àlejò pàtàkì, Prophet Marcus Tibetan. Gbogbo ilẹ̀ máa rí wọn ní ìlú ẹ pàtẹ́wọ́ fún Jésù. Wọ́n ti ní lọ́dọ̀ aṣọ kàró, wọ́n wá síbí. Wọ́n ní kàró òkèlè àná máa lò ilé. Wọ́n wá síbí, wọ́n sì sọ fún wa pé ẹni Ọlọ́run darí wọn síbí láti wá mínísítà. But tẹ́ bá mọ̀ ṣe wa, I ought to have communicated with him, but for one thing or the other, I apologize, sir. Kì í ṣe pé mo rántí, mo rántí, but time tí wọ́n fẹ́ text, nǹkan kan tó máa gbé kúrò mind. Àárọ̀ ìlú ní kí n sáré text níwájú ọlọ́ṣẹ́ tó múná lọ. Ẹ understand, mo tún sùn lọ. And that's why there is no explanation. It wasn't deliberate, but for one reason or the other, I have not been able to effect it, because in our church, as of last Sunday, I ti communicate pẹ̀lú yín. Tó mo ti sọ fún àwọn àgbààgbà and they've agreed, but èmi ló yẹ kí n sọ fún yín. But for one thing or the other, ẹ ní bínú sí mi, sir, and I appreciate you coming. You are really a really good man of God. Tó bá pa àwọn ẹlòmíì ni, since tí wọn ti get in contact, wọn náà wọn ò ní wá. Ẹ bá mi pàtẹ́wọ́ fún Jésù. Tìlú àyè tí gbogbo wa ni ó máa gbọ́dọ̀ bàjẹ́ kò lè.
Torí kò
Ẹ̀tàn gbogbo alamari wọn lórí rédíò. So he's going to minister to us. I'm sorry once again. So Marcus Korode Tibetan. Yes, sir. So he's going to minister to us, pray for us. We want more prophetic, sir. Yes, sir. We want prophetic. Thank you.
Praise the Lord. Praise the mighty Jesus. Oníbáyé ti fẹ́ kórí kò rí bẹ́ẹ̀ fún wa. Ẹ ṣé o, ọmọ Màríà. Ayé ṣe fẹ́ kórí kò rí bẹ́ẹ̀ fún mi. Ẹ ṣé o, ọba olùgbàlà. Hallelujah. Ẹ kọrin yẹn dáadáa. Torí a máa ń ṣe mistake bàbá wa tí ń bẹ lọ́run. Bàbá mi tí ń bẹ ní ọ̀run. Kí a bọ̀wọ̀ fún orúkọ mímọ́ rẹ. Kí ìjọba rẹ kó dé síbi inú ilé mi. Ìfẹ́ ìtìrẹ ni kí n máa ṣe bí mo ṣe ń jáde lọ. Bẹ́ẹ̀ni lẹ́ka àwọn èèyàn torí ẹ̀ ń jalè, má jẹ́ kí n jalè. Fún mi lóúnjẹ òòjọ́ mi. Torí àwọn kan ti bá ayé jẹ́, wọ́n ti bọ̀rún jẹ́ ọmọ wọn tó dàgbà. Nígbà tí bàbá lọ aláwùsá tó padà wá tó kó mọ́tò mẹ́rin padà rẹ̀ oṣù 4. Ó ní APC ní change. Ó change kúrò ní òdodo sí irọ́. Hallelujah.
Hallelujah.
Ó ní màá tẹ́ yín lọ́rùn ẹ̀yin ẹ̀dá ọmọ aráyé. Ó ní bàbá wa kò kìí tó lọ́kẹ́rẹ́ tí ń tọ́ padà. Ó ní ẹ̀dá pàṣẹ yìí lọ́gbọ́n. Kò sọ́kọ́ tó lè dá. Kò sí wa tó lè wò. Kò sára tó lè dá. Torí ilé ayé fún bá ní ẹni o. Hallelujah. Gbogbo ẹ̀ ni wọ́n fún mi. Wọ́n ríran. Wọ́n ń kọrin. Mi ò dẹ̀ tún wá níwà tó da ìwà mi jọ ti Jésù. Torí Jésù ò lọ́rẹ̀ẹ́. Ọ̀rẹ́ kan ló yẹ kó ní. John 11. Ó nígbà tó délé wọn tí ó ń bọ̀ lọ́nà láti lọ wo Mary àti Màtá. Ó láìsàn tó ṣe dá Lásárù yìí kò yẹ kó já sí ikú. Ṣùgbọ́n they took me for granted. Ó ní àmì hang around there, I won't go for 2 days. Bẹ́ẹ̀ nígbà tó máa fi débẹ̀, John 11:35, wọ́n ní Jésù ń sunkún, Jésù ń sunkún, ó ń sunkún pé àwọn èèyàn ò ní gbàgbọ́. Hallelujah.
Hallelujah.
So a máa padà sórí yẹn. Kò sí ọdún tuntun. Òyìnbó ló gbé kàlẹ́ndà lé wa lọ́wọ́. Àkókò orí yìí darúgbó sí lójoojúmọ́. Eegun wa ò gbúdọ̀ kọ́ sí kò ní tò. A ti dàgbà jù. A jẹ bàjẹ́ kúkúrú jẹ gbogbo ẹgbẹ́ tìǹtì ní làárọ̀ yìí. Ẹ̀jẹ̀ wá kíra yín apinnu yà. Apinnu yà. Ìmọ̀lá àgbọ̀n níbo. Ẹ̀sẹ̀ ṣe ti change ìyàwó yìí. Fọ́dún tuntun yìí. Ẹ ti change mọ́tò yìí. Ẹ ti change address yìí. Ní kíláwá gbọ́dọ̀ tuntun. Kò sọ̀rọ̀. Tí bá ti lọ ọdún mi pé àtọ́jọ́ mi pé màmá lọ. Tó bá wù kó fọyọ ọjọ́ tí mo lò kò kàn mí. Èyí ọjọ́ tí mo wọlé kò kàn mí. Bàbá wa tó ní bí mo ti wá balẹ̀ márùn-ún kó tó kú. Nígbà tá a dájọ́ ìyẹn lẹ̀ wá sọ fún un. Gbàdúrà fún un. Nígbà tó dẹ̀ tó lọ sọ́nà tó wà, òun parẹ́ sáàárín àwọn èèyàn. Àjọ ní bí ni kẹ́rùbù náà bí mi sí. Àjọ ní bí mi. Tí bá tiẹ̀ yọjú ọ̀rọ̀ tó ṣẹlẹ̀, kọ́kọ́ má jẹ́ kí ni mi kọ́kọ́ jẹ́ kó kà mí dáadáa lọ. Mi ò ní bá bí díẹ̀ lórí mo sì lè padà sílé. Hallelujah. Báyé ṣe fẹ́ kórí kórí bẹ́ẹ̀ wọ̀ ẹ́. Báyé ṣe o ọmọ Màríà.
Olúwa ti ṣe Èdùmàrè sọ̀rọ̀ mi dayọ̀. Olówó orí mi. Olúwa ti ṣe. Olówó orí mi. Hallelujah. Hallelujah. Just tell somebody by your side. Ọpẹ́ January ti máa ṣe. Wàá bá mi jó. Wàá dẹ̀ wá ń bẹ̀. Ayọ̀ bá fi wọnú yọ ìlọ́dún yìí. Làwọn fi parí ẹ̀. Wọ́n nítorí ẹ̀rọ kọ́ sí. Wọ́n nítorí ẹ̀gbẹ́lẹ̀. Wọ́n bá gbẹ́lẹ̀ wọ́n kọ́lé. Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká jòkó. Ẹ jẹ́ ká jòkó. Ẹ jẹ́ ká jòkó. Hallelujah. Ìwàásù wa tèmi. Ẹ mú báyọ̀ àtiwé yín sẹ́gbẹ̀ẹ́. The topic for today from the altar to the last person that they say, the Lord has enough evidence. What is the topic for today? Almighty God has enough evidence against me, in favor of me, against you, in favor of me, and in favor of you. The topic, Olúwa ní ẹ̀rí tó ṣe kí ni? Bẹ́ẹ̀ ń jáde, bẹ́ẹ̀ ṣe ń wọlé, bẹ́ẹ̀ ṣe ń jáde, bẹ́ẹ̀ ṣe ń lu jìbìtì, bẹ́ẹ̀ ṣe ń ṣe owó ẹ̀. Kámẹ́rà wà. Ìyẹn lòjijì ẹ̀. To record everything perfectly. You cannot argue. Hallelujah. The topic for today, the Lord has. Sorry. The topic for today, those who did not make it last year, they are already in the grave. Some had a terrible, bad, precarious case. They are still in the danger list in the hospital. Some are still looking for kidney. He's on the waiting list. And the kidney may not come because it has. Then some of us are going to sell, some of them last year, we sold our house to save our heads. But the heads was not retained. Hallelujah. The topic for today, the Lord has enough evidence. Ó ní bàbá wa wòkè títí, ó wá rántí orin Chief Commander. Ó ní ẹ dákun ẹsẹ̀ yìí kọ́kọ́, kò sọ́kàn tẹ̀lé dá, kò sí wa tẹ̀lé o, kò sọ́nà tẹ̀lé wa. Bàbá wa wòkè títí, ó sọ̀kalẹ̀ lórí kẹ́tẹ́kẹ́tẹ́, ọmọ jòkó lórí kẹ́tẹ́kẹ́tẹ́, wọ́n mú ní ẹ̀jọ̀ wọn fún, wọ́n lọ, wọ́n lọ, bí wọ́n tẹ̀lé síwájú díẹ̀. Ọmọ ayé wọn ní àwọ̀, bàbá òǹkọ́, ẹlẹ́rìí ọmọ kú kẹ́tẹ́kẹ́tẹ́. Ẹ má jẹ́ kí copyright. Ẹ jẹ́ ká dá orin kérúbù lẹ̀, ká má dá orin àwọn tí wọ́n lè fi wá mú àdàgbà. Kí wọ́n má wàá sùn àdàgbà fún copyright. Hallelujah. The topic for today, I will give you 90 quotations. 90 words quotations. And I will pick 7 from you, 20 from you. Nígbà tá a ń bọ̀ ní church lẹ́yìn, èló la mú dání pé a fẹ́ dá? Bàbá, question tí mo ń béèrè lọ́wọ́ ara wa.
Bá wí, ọjọ́ wo la lè wá sí tí òní báyọ̀ wí? Tí ò bá dé ìbálàyè wí agbókùú wí. Ṣèbéyàn náà ló kú tó di òkú. Tí a bá ní if you lack wisdom, go and meet those that have it. You can get from them. The Lord has enough evidence. Ní ìrìn àjò wa, àìmọye àwọn tó fi ṣẹ́yún. Wọ́n lè mú ọmọ làárọ̀ lọ́dọ̀ àwọn kẹ́rù. Wọ́n mú ọmọ lọ́dọ̀ àwọn sẹ̀lẹ̀. Wọ́n lé àwọn pásítọ̀ léré káàkiri. Wọ́n ṣẹ́yún mẹ́rin nígbà tó wà ní Ìbàdàn Yunifásitì. Ẹni tó bá pàdé tó jọ ń ṣàgbèrè lówó tí rẹ ni. Ìgbà tó wá rẹ́dì kò sọ́mọ mọ́. The Lord has enough evidence. Wọ́n dẹ̀ wá ń dàjọ́ rú, wọ́n náà fọmọ bú wọn. Ẹ̀sìn ṣé wọ́n fọmọ? Ó ti fọmọ búra ẹ̀. Àti alàgbà ìjọ tó sá kúrò bí lọ́jọ́ wọn ò fún lóye. Ó lọ́ máa pẹ́ kó tó kàn wọ́n lọ dá tiẹ̀ lẹ̀. The Lord has enough evidence. Ẹ gbọ́ wá sí ìyá. Ṣé máa yé yín? Ó yà lórí mi sọ ẹ̀ òwe bóyá mo wá gbàdúrà. Yóò tó ìbà rẹ̀. Tó tó ìbà rẹ̀. Òyìnbí Ọlọ́run kìkìdá agbára wa. Tó tó. Ẹ gbọ́wọ́ sókè, àwọn tó ti fẹ́ ní ṣọ́ọ̀ṣì ló gbọ́wọ́ sókè. Tó tó. Hallelujah. Ẹ má wọrí. Ṣé rí ìwàásù tèmi? Ẹ nílé mọ́ mi lé. Ẹ máa gbé mi bẹ́ẹ̀. Torí ẹ Ọlọ́run abójútó ṣòkì yẹn. Hallelujah. Hallelujah. Àwa ni olórí ìdánwò ayé wa. We cause our trouble by ourselves. Psalm 139 from verse 1 to 3. Only you don't need to open your mouth to tell me anything. Before you open your mouth, I know what to do. Níbo la ti ràdúrà? Níbo la ti ràdúrà àgbà yípo? Ta ló kọ́ wa ládùúrà? Ibi tá a ṣẹ̀ ti rí àdúrà, mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi, Mósè Orímọládé. Ó láwọn tó wá jọ́ ènìyàn wọ̀nyí. Ó lọ́mọ babaláwo ni wọ́n, ọmọ onífá ni wọ́n, ọmọ olóṣùgbò ni wọ́n. Bàbá yẹn kó àwọn obìnrin ní Kàrẹ́. Wọ́n á bẹ̀ sí gbá epo pupa. Wọ́n á gba awádìí yẹn awádìí òróró. Wọ́n á máa fi ránṣẹ́ sí Èkó torí àwọn ará òróró, àwọn ará Èkó. Wọ́n wá nǹkan tí wòlíì máa mú lé wọn lọ́wọ́. Bàbá ti ti ọ̀pá bọnú òróró tí epo tó di òróró. Á ní kó máa gbọ́n sójú àti ẹsẹ̀. Wọ́n ní ta ló fún yín lóróró ní bàbá Mósè Orímọládé. Wọ́n pọn gbùlà. Ṣùgbọ́n ẹni tí ò níṣẹ́ ò dẹ̀ níṣẹ́. Torí nǹkan tí wọ́n fẹ́ ló gbélé wọn lọ́wọ́. Torí tí ò bá rí gbélé wọn lọ́wọ́, wọ́n á tún padà lọ sọ́dọ̀ aláàfáà tó ń ṣòróró. For them not to hang this on his head for evidence, he gave you this. God has good evidence for you, bad evidence too for you. Psalm 23. He said, even though you walk through the valley of shadow of death, you shall fear no evil. But the only worst one, he said, your cup is running over. Is it for good or bad? Àwọn mélòó lẹ ti lé kúrò nínú agbo aṣọ funfun yìí Then ìjà ìkórè tó kọjá àjọ̀dún kẹta ti wọ́n ti gbóná nínú ẹ̀. Wọn ò fi ẹ́ sáà wọn ò fi ẹ́ ní àkóso ẹ̀sà. Do we really need this? God has enough evidence. But what I want to leave for you today is for you to embrace love. After my sermon, what you have to embrace is what? Love. Kò sí nǹkan tí ìfẹ́ ṣe tì. Kò sí nǹkan tí ìfẹ́ ṣe kí ni ṣe tì. Ẹ jẹ́ kí n fi evidence yìí hàn yín. When you look at the book of Genesis, Genesis 12, he said, God said, "Abraham, I have a terrible critical case against you. Ìyàwó tó fẹ́ yìí, ẹ̀yin lórí àìlé ìbí ló ti fẹ́ rẹ̀ kalẹ̀ síbí. Ibi tó wà yìí ò jẹ́ ibi tó yẹ kó wà. Ó láti dìde." Ó yẹ kí bàbá náà bá ẹ sọ̀rọ̀ pé wọ́n lè má rìn nílé ìyàwó káàdì tó sílé bàbá ìyàwó kúrò bí. Lẹ́nu ọ̀dẹ̀ mú kúrò mẹ́. Bàbá ẹ̀ tó ṣe lọ́nà tẹ̀lé Olúwa lùwà lọ́nà òní tẹ̀lé. Ire ayọ̀ lọ ire ayọ̀ Abrahamu kò ní ṣojú ẹ̀. Ó bá bàbá ẹ̀ sọ́nà because he has terrible evidence. Then at the end of the day, Abraham moved out of the place. Genesis 13, 1 to 5, Genesis 14, 18. When Abraham was tilling the land, and he now became rich, terribly rich in cattle. In what? In cattle. In food and animal farm products. Ẹ̀tọ́ bá ṣe jòkó síbí. Bàbá ní àwọn àgbà mẹ́ta nínú pẹpẹ tó ní mechanized farm tí wọ́n ń ta sọ́jà alẹ́ níwájú chọ́ọ̀chì. Àwọn ọmọ ìjọ ẹgbẹ́ ọkàn wọn á balẹ̀. Ṣùgbọ́n ilé ìta máa fi lé ìkan tó lè sọ wá ní ńlá. Àwa lé oyè kiri. Nísẹ̀lẹ̀ oyè yìí ṣá. Oyè ṣá. Oyè ṣá. Oyè yìí kẹ́ a máa lọ ní Saturday, a máa lọ ní Saturday and Sunday. But ó máa dàbí ẹni tí ó wà ń sẹ̀lẹ̀. Kó wàṣọ oyè ẹ̀ ní Sátidé kó máa rìn kiri ara rẹ̀ pé nǹkan ta sọ́pọ̀lọ́ ẹ̀. Akúkú dúró kí Sunday tó. Àwa máa wàṣọ bí eégún káàkiri bí Taliban. Hallelujah. Tó tó ààyè bá. Kill the drum, kill the drum, kill the drum. Sẹ́yìn. Àmì ìdòye. Ilé sọ mí tuntun yìí lọ. Hallelujah. God has enough evidence. Oyè tó wọ̀ yìí ṣé promotion ẹ ti débẹ̀. Ó dọ́gbọ́n sí i. Torí wọn ò fún ẹ lóyè lábúlé Ẹ̀gbá. Ó lè sá lọ sùúrù lérè. Bẹ́ẹ̀ni ó wá lọ́jọ́ kan tó tẹ̀ ń lọ lọ́nà. Wọ́n wá yọ pọ́ọ̀sì ẹ̀. Kò lè dé church, kò lè délé. The Lord has enough evidence. What made your purse to rot? You don't supposed to go that route. Then now we said once again, Abraham was rich. Kí lọ́dún wa ní Abraham ṣe tẹ́lẹ̀? Ó ní kó lọ máa till ilẹ̀. Àìmọye àwọn wà ní computer village tó ní kálàgbà máa gbàdúrà tó fẹ́ lọ síwájú. Àìmọye àwọn tó wà níbi tó ti ta fún fóònù tó ní wọ́n gbàdúrà ìgbéga. Ìgbéga ò sí nínú ìgboro. Ìlọsíwájú ò sí ní computer village. Ó máa jalè. Hallelujah. Ó ní nígbà tó sọ̀kalẹ̀ láti inú ọkọ̀ Nóà. Ó ní Ham àti Shem. Ó ní they start tilling the land. Pilot máa jẹun. Engineer máa jẹun. Àgbàlagbà church máa jẹun. Bẹ́ẹ̀ ni ẹni tó wà lẹ́wọ̀n ó máa jẹun. President ó máa jẹun. Nígbà tí ọ̀rẹ́ mi kan wálé lọ́dún yìí, ó wá ta turkey, 600 turkey. Ó ta fún hòtẹ́ẹ̀lì ẹ̀mí ò fẹ́ dárúkọ wọn. Ó ta 100,000 per one, 600 turkey. Àti ìwọ tó joyè most senior evangelist, damaging evangelist, philosophy evangelist, armed robber evangelist. Tẹ̀rí hallelujah.
Ló fẹ́ kó lọ sí àkáǹtì ẹ̀? The Lord has enough evidence. Ipò tí mo wà ní ilé mi bí ò tiẹ̀ tẹ́ mi lọ́rùn, kí mo fẹ́ ṣe sí? Ṣé mo fẹ́ para mi? Ṣé máa para mi? Nígbà tí mo plug ara mi mọ́ church, wọ́n ní bàbá gbà mí kan, bàbá gbà mí kan, bàbá gbà mí kan, bàbá gbà mí kan. Mo láìjẹ́ ẹ̀ ní pọ́nyàn lé. Ẹ ń gbé wòlíì lọ sí church ẹ̀mí. Ẹ bá sàn díẹ̀ sí fún. Tí bá máa débẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ wàásù. Bàbá ní ká lọ gba bẹ̀ yẹn ní láti bẹ̀rẹ̀. Ẹ jẹ́ ká gbà mí. Nígbà tí a tún déwájú church, báàgì mọ́tò wa kó fèsì títì torí àlùfẹ́ dọ̀jì sálọ. Nígbà tí ẹni tó wà lẹ́nu ọ̀nà máa fi sọ̀rọ̀, ó ní kò lè páàkì bẹ́ẹ̀, ó láti páàkì kó kọjú títì. Mo wá wojú ẹni tó wà mọ́tò, mo ní ṣé ó wà ń bí? Tó tó wá ìbà rẹ̀, tó tó ìbà. Bí ó yẹ kí ẹ̀mí wa àti ìrìn àjò wa kó máa ṣí page after page. Ṣùgbọ́n àti dàrú lẹ́nìí. Ọlọ́run ọ̀gá ògo, gbogbo àwa táwa ń bì lẹ́nìí, Olúwa bá wa tún ayé wa ṣe. Kì í ṣe pé à ń ṣagídí ló kó wa yọ, a mọ̀ pé a lè rí ọ̀nà àbáyọ ń bí láti wá. Bàbá fi bílẹ̀ fún wa àtú. Àwa náà lágbára Ọlọ́run, a máa fi ilẹ̀ lé àwọn ọmọ gidi lọ́wọ́. Àwọn ọmọ yìí ò ní tójú yín kú. Ẹ̀ẹ́dẹ̀ ní dìdàkudà. Hallelujah. Ẹ̀ẹ́dẹ̀ bá wọ ìrìn àjò wa. When you now go back to the book of Genesis, Genesis 15, from verse 1 to 10, then Genesis 15, verse 16, 17, 18, Genesis 16, 1 to 8, then Genesis 16, 10, then Genesis 17, 1 to 10, then Genesis again 18, from verse 16, 17, 18, 19, 20. From that Genesis, Genesis 12, 15, ó ní ṣe irú èmi ló máa wáyé tó dẹ̀ máa padà tí ò ní lọ́mọ? Olúwa ní Abraham ó ṣe kí ni? Ó kọjú. Ṣé o lè ka iyẹ̀pẹ̀ tí òkun onínú? Iyọ̀ star tó wà lókè nǹkan onínú. Méjì ni tiẹ̀ ń bẹ̀. Ó wá sọ fún pé nínú ìrìn àjò yìí o, ó ní gbogbo ayé ló sì máa tẹríba tó máa lórúkọ ẹ̀ káàkiri. Ìyàwó ẹ̀ ń fi tiẹ̀ sí i. Ìyàwó ẹ̀ tó bá fẹ́ lọ síjọba ọ̀run, má fi bẹ́ẹ̀ máa gbọ́ ti ìyàwó ẹ̀ o. Wàhálà tá a rí lè ní tá ń bá Boko Haram jà kiri, obìnrin ló kọ̀ sí ẹ o. Tá a bá ní sùúrù de táìmù tí áńgẹ́lì mẹ́ta yìí wá, àní rí ìdààmú. Tó bá ráwọn tó ń báyàn gbóyún, báyàn gbóyún, báyàn gbóyún, báyàn gbóyún wọ̀nyí, àwọn obìnrin náà ló kọ̀ sí bá mi gbóyún, bá mi gbóyún yìí o. And the Lord has enough. Kì í ṣe bó ṣe dá, atúnidá ti tún dé. Atúnidá ṣe kí ni? Ó ti tún dé. Hallelujah. Wọn ò ní tún yín dá. Bàbá àwọn bàbá wa tó wà ní bàbá wọn ò ní tún yín dá. Ẹ ní dídàkudà. Ọjọ́ bẹ́yàn lẹ́ máa lọ. Ẹ ẹ̀ nígbà ìfọ̀lọ́gbà. Ẹ lẹ́yìn ẹ̀, ó wá ní 16 from 17. Ó ní kí madam tó introduce ẹ sí ọkọ ẹ̀ ló gbé ìgò omi kan lé ẹ lọ́wọ́ yìí. Ṣé omi kan yìí ló máa fi bímọ? Nítorí pé wọ́n ti gbin oró sí wọn lára. Oró náà làwọn Mùsùlùmí ṣe dàárọ̀ yìí. Ẹ sà, nígbà tó máa fi kúrò lọ́dọ̀ ọ̀gá ẹ̀, kí ló gbélé lọ́wọ́? Ìgò omi ẹyọ kan. Tó bá kì í ṣe àwọn obìnrin tó wà níbí yìí o, àwọn tí yóò wá ní o. Tí obìnrin mẹ́jọ bá gbé nílé ibẹ̀ yẹn, tí àwọn ọkùnrin 20 gbé ìsàlẹ̀ lọ́hùn yẹn, gẹ́gẹ́ bí ẹ̀kọ́ bí Ọlọ́run ṣe tún àwọn ọkùnrin ṣe, wọn ò ní yọjú ọ̀ràn lọ síbí yìí o. Lẹ́nu bá wá di aago 3 òru, wọn á kàn gbọ́ tóbìnrin kan máa kọ special Nọ́mbà bí egbére. Hallelujah. Tẹ́lẹ̀ yẹn tó bá lè kọrin tí tọkùnrin ò dáhùn. Tó bá wá di wọn lọ tó sí community bus stop. Àwọn kú ẹgbẹ̀rẹ̀ ọ̀nkú ọ̀nkú. Ṣé báyìí rẹ̀ ń gbé òdìkejì church ẹgbẹ̀rẹ̀ kan? À mo ti mọ̀ pé ẹni súrà kan lára. Ṣé wòlíì ni? Ṣé wòlíì ni? Hallelujah. Ẹ̀bà mi dúpẹ́ lọ́wọ́ jèrí bóyá kan tó ṣe lérí tó sì mú májẹ̀mú ṣẹ. Hallelujah. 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 Wọ́n kàn wá pọ̀ ní a máa dúró fún wọn. Ta ló lè ní láíláí lóbìnrin lẹ́gbẹ̀ẹ́? Kò tiẹ̀ sínú Bíbélì, òwe kan wà tó máa ń pa fún yín. Behind a successful man, there must be a woman. Behind a ṣé o ti kà ń Báìbù ni? Hallelujah. Hallelujah. Ẹ jẹ́ ká máa sọ bẹ́ẹ̀ kí wọ́n má lọ fi ọjà ọbẹ̀ wa lálẹ́. Behind a successful man, there must be a woman. Ẹ máa sọ sókè bẹ́ẹ̀. But ẹ má fi gbogbo ara sọ́tọ̀ o. Hallelujah. Because tàbá dọ̀rùn wọn ní bèrè ìyàwó lọ́wọ́ wa. Tàbá dọ̀rùn wọn ní bèrè ọmọ lọ́wọ́ wa. The man has enough evidence. Hallelujah. Lẹ́lẹ́yìn yẹn, ó tún wá ṣàlàyé, ó ní kò sí nǹkan tá a lè ṣe. Èmi ọ̀gá ògo tó rí ẹ, jẹ́jẹ́ ẹ ló wà tí wọ́n foyún yìí lọ ẹ, ìwọ kọ́ ni mo dá fún Abrahamu. Ọmọ tó fẹ́ bí màá gbẹ́ kànga fún yín. Ṣùgbọ́n oníjàgídíjàgan ọmọ ni yóò jẹ́. Oníjàgídíjàgan ọmọ ni yóò jẹ́. Ẹni tó bá bá a pa, ẹni tí ò bá lè bá a kù lẹ́sẹ̀. Kí la fèsì ní? The Lord has enough evidence. Then when you look at it again, bí o sọ̀rọ̀ obìnrin ìwàásù náà pè mí fún o. Genesis 18 from verse 10 to 17. Ó ní áńgẹ́lì tún sọ fún Abraham, obìnrin ti tún bẹ̀rẹ̀ o, Sarah lẹ́yìn o, Sarah ti rẹ́rìn sí o, Sarah ti rẹ́rìn o. Dáàdì, tẹ́ bá fẹ́ help mi, help mi. Ẹ jẹ́ kí n pe Sarah fún yín, kẹ́ bá sọ̀rọ̀ fúnra yín. Nígbà tó bá bá Sarah sọ̀rọ̀, Sarah lòun rẹ́rìn. Sarah again, God has enough evidence. The Lord has enough evidence. Nínú ìrìn àjò lọ́dún yìí, evidence rere ló máa ká wọn ní lọ́wọ́. Because God is the God of second chance. Ezekiel 33 from 10. He said, "I will give you opportunity to rewrite your exam." That was why January came back again. Àwa ta fẹ́ẹ̀lì lọ́dún tó kọjá, wọ́n tún fún wa ní January ní. Ẹni tó bá fẹ́ tajà kó tà á. Ẹni tó bá dẹ̀ fẹ́ lọ tajà oko kó lọ. Ẹni tó bá dẹ̀ fẹ́ máa ṣe tó fẹ́ lọ máa gbé wíbarò náà lókè odò àti Mile 12, ó lè lọ. Ṣùgbọ́n kówó lè máa ṣáà wọlé. Owó ìgbẹ́ kì í ṣe kí ni ìrùn. Gbogbo wa ló dá lọ́lọ́lá. Káyé tọrọ àbójú Ọlọ́run jẹ́. À ń bójú Jésù àti Ọlọ́run, à ń bójú ẹ̀ jẹ́. Hallelujah. Nígbà táwa máa dẹ́kun ọkọ̀ ọ̀gẹ̀dẹ̀ láwọ̀ wá. Ọkọ̀ tó ń fi kọ́ gẹ̀dẹ̀ wá látọ̀ rẹ̀. Nígbà tí máa kọ́ ṣe bísíǹnẹ̀sì bàtà ọ̀gẹ̀dẹ̀ náà ni mò ń tà ní Mile 12. Àti mo lọ kó láti pàtà ní. Mo dẹ̀ ń lówó ju àwọn tó ṣiṣẹ́ ní báńkì torí wọ́n rà lójoojúmọ́. Eléyìí tí ò bá tún tó máa tún fi ṣe plantain chips. Nígbà tó tún yá, mo tún dẹrọ ọ̀gbẹ́ àti wí. Nígbà tó tún yá, mo tún wá mọ́ọ̀lù ẹ̀. Nígbà tó tún yá, mo bẹ̀ tí tún ta ayé iṣu náà. Mo dẹ̀ tó wá kiri kúkúrú láàrin Èkó because kókó lè gbé, torí ọmọ oko ni níbí lágìdò, owó láti gbé. Bọ̀dẹ̀ yìí lẹ́ ń wáṣẹ́ lọ́láwùsá. Ẹ̀ẹ́dẹ̀ dìbò fún Tinubu, ẹ wáṣẹ́ lọ́láwùsá. Ẹ níyàn sí politics, ẹ̀ẹ́dẹ̀ mú CV káàkiri. Ẹ fẹ́ tí wọ́n lùkọ̀ náà ni. Hallelujah. Ilé ní àṣẹ.
O tẹ̀ ṣe bínú? Kí lẹ́ni ẹ̀ ṣe o tẹ̀ ṣe bínú? A ò bínú ẹrú, a ò bínú ọmọ. Kí ló ń bínú ìfẹ́? Madam, kí ni wọ́n sọ̀rọ̀ bẹ́ẹ̀? Because the Lord has terrible evidence. Tó bá rẹni tó kú, má kọ́ ní má ṣe kọ̀ rẹ nítorí ẹni tó kú. Má sunkún nítorí ẹni tó lọ. Torí ẹni tó lọ ò lè ṣe kí ni kò lè padà sórí ẹ̀. Because the Almighty God has enough. When you look at Genesis 37, from verse 6, Genesis 37 again, verse 16, 17, 18. Only we know for sure this guy is a dreamer. But wọn ò mọ̀ kó lè túmọ̀ àlá. Wọn ò farabalẹ̀ kó túmọ̀ àlá. Ó ní wọn ìtí igi 12. Ìkan dìde dúró. Èyí ni 11 tó kù ṣe kí ni kò tẹ̀lé. Wọ́n pariwo wọn. Bẹ́ẹ̀ni kejì, ó ní the moon and the 11 star. Wọ́n tún ṣe kí ni? Wọ́n tún pariwo wọn. Lẹ́yìn ìgbà tó wá débi tó ń lọ ní 16, wọ́n wá sọ pé alága yìí ló pọ̀ yìí. Ẹ jẹ́ kí a mú kí a bá kí àlá ẹ̀kọ́ lè ṣe kí ni kò bò wọ́n lórí. Ayé ò ní pa nítorí ògo. Ayé ò ní pa nítorí ògo yìí. Gbogbo wa la lógo. Hallelujah. Wọn ò ní pa yín tògótògó. Ògo bàbá la nílò tó fi wà wájú wa. Ògo àwọn tí àwọn amòye ló jòkó síbí láti ti kọ̀ ìjọ yìí. Ayé ò ní yí yín lórí. Wọn ò ní dájà sáàrin yín. Wọn ò ní gbọmọ yín tògótògó. Nǹkan tẹ́ jòkó tí kò ní jóná. Because the Lord has enough evidence. Mo sọ̀rọ̀ ní kẹ́lẹ́kẹ́lẹ́ orí. Mo tún sọ̀rọ̀ lẹ́yìn orí. Mo ti rẹ́ni tó lọ sí Ondo State. Mo gbàdúrà fún kí tó lọ sí Amẹ́ríkà. Pé wọ́n máa promote ẹ̀ ní CBN. Nígbà tí màá pẹ́ kí tó dé, ó ti lọ sí Èkìtì nílùú ẹ̀. Ó ti lọ dọ́gba sí lọ́dọ̀ àwọn aláàfáà. Wọ́n lè gba 400,000 lọ́wọ́ ẹ̀. Wọ́n lórúkọ ẹ̀ sì máa jáde. Olúwa lórúkọ ẹ̀ máa jáde. Aláàfáà àpapọ̀ lórúkọ ẹ̀ máa jáde. Ọdún máa ṣiṣẹ́ sí i. Nígbà tó padà wá dẹ́kun tán, ọgbà tó bọ̀sẹ̀ kejì tó ń lọ tó padà lọ bá babaláwo àti aláàfáà. Owó tó kó lẹ̀ náà fi sìnkú ẹ̀. Olófìsì òkú aláàfáà. Ọjọ́ kẹta tó kúrò mẹ́rin aláàfáà kú. Tó wá ìwà rẹ̀. Ẹ má kọ́ lórí ẹnìkan ló kú yẹn, jẹ́ nìkan tẹ̀lé sọ. Hallelujah. Nígbà tó wá yá tí wọ́n parí ẹ̀, ó ṣe wá padà wá bá mi ní yàtọ̀ bá ìjà mọ́ mi sá. Kí ló dé fẹ́ tó lọ sí ọ̀dọ̀ aláàfáà? You cannot serve God and mammon. On the 17 of so so days, orúkọ ẹ̀ máa jáde, wọ́n máa promote ẹ̀. Nígbà tọ́jọ́ yìí pé orúkọ ẹ̀ jáde, wọ́n promote ẹ̀. Ta ló ṣe? Ọ̀dọ́. Because he has his own time. Ecclesiastes 3:1-5. Wọ́n ní ohun gbogbo lábẹ́ ọ̀run ní àsìkò wà fún. Ẹ̀mí ṣe kò ń gẹ ikú. Ẹ̀mí pàdé ikú ní bọ́sọ̀. Ikú ò ní so yín mọ́lẹ̀ lójijì. Ẹ̀ẹ́dẹ̀ ní pẹ́ lórí bẹ́ẹ̀dì àìsàn. Ẹ̀ẹ́dì pẹ́ ní sún bẹ́ẹ̀dì àìsàn. Because the Lord has terrible evidence. The Lord has terrible what? Evidence. Nínú ìdílé yìí, ó tún wá sọ fún wa. Joseph ní afẹ́fi ṣe case studies yìí o. Wọ́n ní alága yẹn ló pọ̀ yìí, ẹ jẹ́ kí a mú kí a ṣe kí ni kí a bá kí àlá ẹ̀kọ́ ṣẹlẹ̀ kú pẹ̀lú ẹ̀. Kò sọ̀rọ̀. Ó ti wá gbàgbé pé God has evidence for him. Psalm 105 verse 12 and 13. Ó ló pe èèyàn wá sórílẹ̀-èdè yẹn. Ó wá dá ẹnìkan. But the person is too liberal. He now made him to go the bad route so that before he will be promoted. Who is the person? Joseph. Then when he got to the place, he never complained about how he was sold. Tó bá jẹ́ yìí, ẹ sọ.
Ìjọ yìí ẹ̀mẹ̀ṣọ́ ọdún. Àtàwọn tó ń sọ̀rọ̀ jù nínú Celestial pàápàá wọ́n mẹ̀ṣọ́ ọdún. Mind and watch your business. Cut your coat this year and take the pieces. Má ní kí tẹ́lọ̀ da aṣọ tó rẹ̀yìn nù kó pieces yẹn lọ́lé sọ̀kọ̀ bí a ò lè lọ jòkó sórí ìṣó wọ́n wá sí ilẹ̀. Nínú orí òkè yìí o, àní jẹ́ kí ni? Àní bọ́ọ̀lù jáde orí ìṣẹ́. Ṣùgbọ́n promotion bọ̀. Hallelujah. Àwọn kan máa jáde wọ́n lọ lóyìnbó. Àwọn èèsì ló ń lọ lóyìnbó. Lẹ́yìn àwọn kan fẹ́ lọ bọ́ ọmọ tọ́mọ lẹ́yìn nílùú òyìnbó. Ẹ jẹ́ kí wọ́n lọ, ẹ jẹ́ kí wọ́n lọ. Ẹ̀yin ọkùnrin tẹ wà bí ẹ padà síbẹ̀ ṣe ń ṣe báṣẹ́lọ̀ yẹn, ẹ jẹ́ kí wọ́n lọ. Ọkùnrin òkè ń sọmọ́ kọ̀, ẹ fi wọ́n lẹ̀. Hallelujah. The Lord has enough evidence. Torí ìgbà tó bá máa yá ẹ sí ẹ̀fọ́ gbogbo sínú sílá, ẹ ṣe ẹ̀gúsí, ṣé ọbẹ̀ tó sínú ẹ jẹ́ kó kọ́ ẹ, jẹ́ kó kọ́ ẹ, jẹ́ kó kọ́ ẹ bó ṣe ń ṣe àpò, jẹ́ kó kọ́ ẹ bó ṣe ń ṣe sí, jẹ́ kó lọ bá àwọn ọmọ ọmọ. Hallelujah. Ó ní ọmọ ọmọ ní ìní arúgbó àti arúgbó ẹ̀ẹ́dẹ̀ máa ní láyé Ọlọ́run. Torí àwọn ọkùnrin bí àlàgbà kò lè jẹ́ ká mọ̀ pé àwọn onírun funfun, èmi náà pàápàá. Lẹ́nu ọjọ́ mẹ́ta irun funfun tó wà lórí ìyàwó mi pọ̀ gan-an. Mo wá ní bóyá kì í ṣe ọjọ́ tó sọ fún mi náà bí. Hallelujah. Ẹ ó ní kí n gbé òun lọ ṣe DNA, mo ní mi ò ní gbé ẹ lọ. Ó wá ní òkè mi ò wá, mo wá wá bílẹ̀tì mi tí màá fi fárun láràárọ̀ mi mú kókó pamọ́. Tó gbà tó wá yá, ó ní ṣe bí wọ́n nínú tiẹ̀ funfun yìí. Irun ewu jẹ́wọ́ ló kó bílẹ̀tì pamọ́ níbẹ̀. Wọ́n á lókè bọ̀ tiẹ̀ pọ̀ ju tèmi lọ. Hallelujah. Nítorí ó máa dà fún yín. The only thing ni pé ká ṣọba wa. Àgbẹ̀mọ̀gbà tí áńgẹ́lì yìí máa wá tó ń pín ire. Kó má ka ọ̀rọ̀ játijàti mọ́ wa lẹ́nu. Because he said in the book of Genesis 39:1 to 10, ó ní wọlé kó bá mi ṣe, ó ní kò possible fún ma. Madam, kò possible, obìnrin again, kì í ṣe ní o, obìnrin míì ní o. Ó ní kò possible. Ó ní gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí wọ́n ti kó lé mi lọ́wọ́. Tó bá fàgbèrè lọ́yìn lọ́dún yẹn má ṣe o. Ẹ sọ pé nìkan wá wàásù January, ó ní mo like ẹ̀ náà tẹ́lẹ̀ bọ̀ máa yẹn ti wọ́ọ̀nù wa, ó wọ́ọ̀nù wa. Ẹ lọ gbé mélòó mi, ó wọ́ọ̀nù mi jọ ẹ mi ò ṣe kẹ́kọ̀ọ́ tíjú yín kó máa lọ. Torí ní gbogbo ẹ̀ṣẹ̀ tí a bá ṣẹ̀ sóde ara ló ní ìdáríjì. Eléyìí tó bá ti bọ́tà gbèrè lọ kò ní ìdáríjì. First Corinthians 10 verse 1 to 10. Ó ní ẹ má ṣe jẹ́ kí a ṣe àgbèrè bí àwọn kan ṣe ṣe tí 23,000 died in a day. 23,000 died in a day. The Lord has enough evidence. The Lord has enough what? Evidence. Nítorí vision yẹn tó sọ pé àwọn tẹ bá lè lọ ṣe ọmọ kọ ọjọ́ tẹ bá dá fún wa, ẹ má ṣe ìdí ẹ̀rọ ẹjọ́, a máa fọkàn sí i. Iye ọjọ́ tẹ bá fẹ́ dé yẹn dé ẹgbẹ́ wọ́n sì máa tún bímọ ní ẹjọ́ ẹjọ́ jẹ́ yìí. Hallelujah. Hallelujah. Torí tíyàwó mi bá ti lọ gàrí àti mo máa ní kúlíkúlí àbí ṣúgà tàbí máa mú gàrí títí tí ọlọ́wọ́ akọ́ wa mọ̀ ṣe. Tí má máa tún padà wá pé mo ti sọ fún ìyàwó èmi ní máa ṣọ́bìnrin kó ń ṣọkùnrin. Nítorí ẹ̀jọ́ méjì obìnrin ti pọ̀ jù. Tó bá bímọ méje tó wà l'Amẹ́ríkà, wọ́n lè bímọ lọ́dún méjì méjì. Ticket á ti pọ̀ jù fọ́bìnrin yẹn. Wọn ò ní rà fún bàbá. Ṣé bàbá lè di driver? Hallelujah. Hallelujah. So to round it up, the Lord has enough evidence. Then a gbọ́dọ̀ bójútó arthritis.
Yìí o, ó ti wọlé láti 4 years. So ẹ jẹ́ ká reduce sugar, ká reduce iyọ̀, then ká fẹ́ràn màálù lẹ̀. Ẹ tó bá ti kọjá 60 lórí òkè yìí, ẹ jẹ́ ká fi ẹran màálù ká fi lẹ̀. The Lord bless you, but you need to take care of your health. You need to take care of what? Of your health. Then lọ́dún yìí náà, orí ọ̀fẹ́ wà fún yín láti ṣe three big revival fáwọn tó lọ kán lè padà a week before Easter. Then the month of August. Then first week in November, everything will work out. Àwọn èèyàn awáyadé torí Pentecost ti ń tẹ́, wọ́n ti ń mú wọn pé wọ́n bímọ síta. Ee, Ọlọ́run. What is not Panadol, Cerebral Panadol. Ìjọ tí wọn ò ti rí ìran, kí ló ń ṣe ń bẹ̀? Ìjọ tí wọn ò ti rí ìran, kí ló ń ṣe ń bẹ̀? Ẹ̀sà táwọn ọmọ ilé mú blind person wálé fún introduction tó dì mú kó wọlé, kó wọlé, kó wọlé, kó kàn wọ́n sí ẹ̀, "Daddy, I brought my fiancé." Oh, fiancé pàápàá ó kò mọ̀ pé bàbá ti dé. Ó ní ṣé ìyàwó ẹ̀ ò ríran ní ẹ̀? Ó ní School of the Blind ọlọ́run, the best student wọ́n bẹ̀ ni mo fẹ́. School of the Blind, best student wọn gbé ní àkókò tí yóò ní tó bá tẹ̀ ní ká má ṣe pé church ó dàgbórí ẹ̀ tí yí o. Hallelujah. Hallelujah. Ó ní hallelujah, ògo fọlọ́run o, mo dúpẹ́ lórí ẹ̀mí wa, ògo fọlọ́run o, àdúpẹ́. Very simple. Ẹ wo gbogbo ọba tí wà radiant. Ọmọ tẹ́ni rere bí ẹ̀wọ̀ lẹ́yìn. Kò sílẹ̀ tó fọ́jú. Kò sílẹ̀ tó yàrá. Ẹ jẹ́ ká yin bàbá lógo. Lẹ́ka tó wá dúpẹ́ bẹ́ẹ̀ ni tó filẹ̀ yìí tí ò fi kọ́ hòtẹ́ẹ̀lì. Ẹni tó filẹ̀ yìí tí ò fi kọ́lé gbígbé. Oh God, we are enjoying till tomorrow. We are enjoying till what? Tomorrow. Ẹ jọ̀ọ́, kò sí nǹkan tẹ́ máa lé lọ́dún tí ò ní tẹ̀yìn lọ́wọ́. Ṣùgbọ́n love your neighbor as yourself. You didn't see your neighbor, call her on the phone. You didn't see your friend, call her on the phone. Because ọjọ́ ire wọn wàá wà láyé. Ọjọ́ ìgbéga ìjọ yìí wàá wà láyé. Àìmọye anniversary tẹ̀sí máa ṣe, ẹ̀ ní kánjú kú o. Ẹ̀yin akọrin, ẹ̀ ní kánjú kú o. Wọn ò ní fọwọ́ ìbànújẹ́ tàn yín jáde bí o. Ẹ máa ra mọ́tò, ẹ máa kọ́lé, ẹ máa ralẹ̀. Ayé àtúnṣe yín, ayé àtẹnibà wájú yín. Ẹ ní kọrin lásán, ẹ ní kọrin fọ́jú, ẹ ní kọrin yarọ, ẹ dẹ̀ ní ṣìwà o. Ayé ò ní já èṣù sáàrin yín, iná ò ní ṣọ́ọ̀kì yín o. Because ó sọ fún wa, ẹ ti try, try wọn ò rẹ̀ tó. We because ó ní ìṣòro èmi ayọ̀ mi lọ́nà. Gbogbo nǹkan tó jẹ́ bí òkè ìṣòro wa, mo ṣe ń jáde àti mo ṣe ń sọ ní gbogbo ọ̀sùn, Olúwa bá wa ká kúrò. Lẹ́nu ọdún wa ṣàlàyé in Genesis 41 verse 18, ó ní, "Can you do this and be saved?" Ẹ mú àwọn méjì kẹtì wọ́n mọ́lé. Kẹgbẹ́ oúnjẹ lọ fáwọn bàbá yín. Because I fear God. On one condition that I fear God. This year, try and fear God. Then lẹ́yìn tó fi wọ́n lẹ̀ tán lọ, Genesis 43 from 30 and 25, wọ́n padà dé. Oníṣẹ́ Benjamin ti dé, ó dìrọ̀ mọ́ Benjamin. Àwọn ẹ̀gbọ́n ẹ̀ àgbàyà, wọ́n ní tó tẹ Joseph afẹ́fẹ́ ẹ̀ sọ̀rọ̀. Àwọn èèyàn ẹ̀ mà lè kó báyọ̀ kẹ́. Gbogbo nǹkan tá a rà, gbogbo nǹkan tá a rà, kí tó wẹ̀ tá a lò, gbogbo ẹ̀ ló ń dá padà. Gbogbo àkólọ yín ló máa dá padà. Gbogbo eléyìí wọ́n ti gbà lọ́wọ́ ìjọ yìí, gbogbo ẹ̀ ló máa dá padà. Lọ́dún yìí, a máa ní kọmíṣánná. Wọn ò ní káwa náà má dòkè. Nínú ọdún yìí, ẹ̀ máa ní kánsẹ́lọ̀. Nínú ọdún yìí, pírẹ́sídẹ̀ntì àwọn jẹ́ sí yín. Ẹ̀ẹ́dẹ̀ ní lárí, ẹ̀ ní jábọ́ lẹ́yìn mọ́tò, ẹ̀ẹ́dùn mọ́tò tí yín, á lè dára fún yín. Wọn ò ní fojú yọ yín lẹ́nu.
I see you, I have to look for you. You must be your brother's keeper. The Lord will see us through. Then to write the last seven quotations, write it down. The last seven quotations, the way. Because it said in the book of Genesis, again, Genesis 49. Genesis what? 49. Ó ní Rúbẹ́nì, Rúbẹ́nì ẹ̀mẹ́lẹ̀ ló bẹ̀ẹ́. Ó ní àkọ́bí ọmọ mi ní ẹ̀rọ tó ní tayọ. Gbogbo àwọn tó náà ní gòkè, Olúwa dáhùn lọ rẹ̀. Hallelujah. Àwọn tó ní kò ní bọ́ sí fún yín. Àwọn tó ní ẹ̀ máa yẹ ọ, ẹ̀jẹ̀ ní lọ́wọ́lọ́wọ́ mọ́, ẹ̀yin lẹ́wọ́ ẹ̀ ní rí wọn. Wọ́n máa parẹ́, wọ́n máa bàjẹ́, ojú yóò ní rí i. Ẹ̀ ní rọ lápá, ẹ̀ ní rọ lẹ́sẹ̀, ẹ̀ ní dìdàkudà. Àwọn ọmọ wọ̀nyí máa gba scholarship. A lè sì máa ní àwọn star players torí ìjọ yìí. Ìjọ yìí a gbúdọ̀ dá club lẹ̀ tó ti gbá bọ́ọ̀lù. Ó bàbá nífẹ̀ẹ́ sport gbogbo ẹ̀ ẹ̀ dálẹ̀. Let's take the risk. Donate a trophy for Baba's name. I will assemble to pray and we all post sẹ̀lẹ̀ àdúgbò ìwé ẹ̀mọ́lẹ́tì. Ẹ̀dá club lẹ̀. Àwọn youth jọ ìfẹ́ lọ Manchester United. Wọ́n lè fẹ́ lọ Chelsea. Tẹ bá ti ní pléyà mẹ́jọ tó dàbí kí lorúkọ Osimhen tó ń bẹ́ ní Nágínò tó ń tọ́ sókè tó ń jábọ́ lórí gbogbo náà tí òun. Tẹ bá tẹ̀ ti ní mẹ́rin Joshua lórí òkè yìí, a lè fi ṣọ́ọ̀ṣì yìí ṣe seven story, a lè ní mọ̀. Olúwa jẹ́ kó ṣeé ṣe. Because no risk, no success. We need to risk. We need to what? Risk. Without risk, there is no promotion. Then lẹ́yìn yẹn, ó tún wá sọ fún wa nínú ìwé Genesis again, Genesis 26, Genesis 27, Genesis 31, and Genesis 30, and Genesis 33. In Genesis 26, ó ní gbogbo kànga tí wọ́n ti gbà lọ́wọ́ Abraham, wọ́n dá gbogbo ẹ̀ padà fọ́mọ ẹ̀. Gbogbo ayé tí àwọn bàbá yín ò jẹ, ẹ máa jẹ́ lágbára wọn. Gbogbo ẹ̀ pátápátá ló máa tẹ̀ yín lọ́wọ́, ẹ̀ ní rọ lápá. Lẹ́yìn tí yẹn tún lọ, ó tún wá sọ pé ó wá ní Jákọ́bù, ó ti tún wá gba àdúrà mi. Ah, that's Genesis 27 verse 24 to 31. Ó ní bàbá mi, mo ti dé. Ó ní já, ó ní ta ló kọ́ wá lẹ́ẹ̀kan? Ẹ túbọ̀ nǹkan tóbìnrin tó wà ń bẹ̀ sọ kí n tóbìnrin ọ̀dọ́ yìí o. Ó sọ pé obìnrin sọ pé kì í ṣẹ̀yìn. Ó ní gbẹ́rùn ẹ̀ lọ síwájú bàbá ẹ̀. Ó ní tí bàbá mi bá fọwọ́ ra mí kọ́, ó máa mọ̀ pé mi ò ṣe é sọ. Ó ní bẹ́ẹ̀ lọ sọ. Ẹni àkóbá tó bá wà àkóbá sóbì mi. Bí ó ṣe ń ṣe ẹ̀yin obìnrin tí wọ́n yí obìnrin àwọn táìmù yẹn ni ò sẹ́rí. Àbísà, àwọn obìnrin táìmù àwọn ọmọ mi wà wọ̀nyí ni. Mo lè parọ́ mọ́ mi torí kò sí àwọn sáìtì wọn. Torí tó bá kó sì wà láyé tó bá débẹ̀ tó bá báyìí tí bàbá ẹ̀ ló bàbá ẹ̀ ló fẹ́ yọ, ó fẹ́ yàyà pé. Yóò lè ní yàyà pé. Hallelujah. Ó lè ṣàlàyé lẹ́yìn tó sọ tán, ó ṣẹ̀ wá padà, not knowing that God has those things in record. Ìyà jẹ Jacob pẹ̀lú ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀. Nígbà tó bá dọ́dọ̀ Lábàní, Genesis 30 from 26, ó nígbà wo lèmi yóò tó lọ pèsè fún ilé tèmi? Ó díwù, kò rántí ilé, kò rántí ọ̀nà. Ó ní jẹ́ kí n padà lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n mi. Genesis 32. Ó ní màá. Verse 6 to 9. Ó ní Jacob ó lè wá ní wá ní. Ó ní mo wá ìwá bọ̀dá mi gbọ́dọ̀ balẹ̀. Ó wá tí wọ́n bà kù. Ó fẹ́ fún lówó ní má fún mi lówó. I have enough. This year, what they call naira and peace of mind and happiness, you will have enough. Peace of mind, greatness, joy Ìjọ tó ń pè ní wèrè ẹni ẹ̀rẹ̀ dáràn. Hallelujah. Second Samuel 6:4 to 10. So that's what he said. Now, ẹ tún wá wo ṣé o ti gbé sẹ́kùn ìlókun méjì. Tẹ́ bá wo Acts of the Apostles 16. Acts of the Apostles 16, 1 to 10. Acts of the Apostles 23 verse 16. And Acts of the Apostles 13, 24. Ó ní àní sùn, àní jẹ, àní fọrun sójú wa, ọ̀tí bàbá papọ̀. Ayé ò ní rí yín pa. Ayé ò ní rí ọmọ ìjọ yìí pa. Ẹ máa lọ sókè ṣá. Torí ẹ lọ síbi tó ga. Ẹ lọ síbi tó ga. Ẹ lọ síbi tó ga. Ẹ máa lọ síbi tó ga. Èṣù ẹ̀ṣẹ̀ kò lè dí yín lọ́wọ́ o. Ẹ máa lọ síbi tó ga. Ẹ yánu. Èṣù ẹ̀ṣẹ̀ kò lè dí wa lọ́wọ́ o. Mo máa lọ síbi tó ga. Mo máa lọ síbi tó ga. Ẹ lọ síbi tó ga. Ẹ lọ síbi tó ga. Ẹ lọ síbi tó ga. Èṣù ẹ̀ṣẹ̀ kò lè dí yín lọ́wọ́ o. Ẹ máa lọ síbi tó ga. Èṣù ẹ̀ṣẹ̀ kò lè dí wa lọ́wọ́ o. Ẹ máa lọ síbi tó ga. Hallelujah. Ẹ ti débẹ̀ lágbára Ọlọ́run.
Amen.
Ẹ ti débẹ̀ lágbára Ọlọ́run.
Amen.
Because of sọ fún wa. The last one, John 15, 1 to 4. Then John 15, verse 16, 17, 18, 19. Ó ní mi ò ní pè yín lọ́mọ ọ̀dọ̀ mọ́. Mo fẹ́ kẹ́ mọ nǹkan tí ó ń ṣẹlẹ̀. Àkóso àti ìgbéga ìjọ yìí á jẹ́ látọwọ́ mi. Ẹ sọ bẹ́ẹ̀.
Àkóso àti ìgbéga á jẹ́ látọwọ́ mi.
Nǹkan tó máa fi dá gbogbo ìjọ yìí mọ̀ ní gbogbo Agége á jẹ́ èmi àti ẹbí mi.
Ọ̀dọ́ máa fi dá gbogbo.
Tí ẹ bá lọ kọtẹ ní fún ìjọ, Olúwa gbé yín lékè. Ẹ jẹ́ ká gbàdúrà. Ẹ jẹ́ ká gbàdúrà. Ẹ jẹ́ ká gbàdúrà. Mi ò fẹ́ ká lò ju 20 minutes. Ẹ jẹ́ ká gbàdúrà. Ẹ dìde, ẹ jẹ́ ká gbàdúrà. Wọ́n fi ọjọ́ kan bọ́ ọmọ tí ò yó. Bàbá ní káwọ́ a máa bọ̀ pa àbí ká ṣe díẹ̀ díẹ̀ díẹ̀. Tí n bá dé láti Amẹ́ríkà, tí mo tí n bá dé o. Torí Bíbélì sọ pé tí o bá fẹ́ rìnrìn àjò ní kò sọ pé tólúwa bá fẹ́, tí mi ò bá dẹ̀ dé mi ò dé náà. Yẹ́rì mo dé mi sọ. I use every day of my life as if no tomorrow. And that was why I normally make impact in people's life. Mi ò ní ìdòwò èèyàn, mi ò tọrọ lọ́wọ́ èèyàn, mi ò fẹ́ sùúrù èèyàn, ebi ò bá mi, mi ò ní ìdìbò. Ó ní, "Give me my daily bread." Daily bread lè jẹ́ ẹ̀pà àti bọ̀ọ̀lì. Daily bread lè jẹ́ gàrí àti iyọ̀. Daily bread lè jẹ́ iṣu ṣíṣú ní community. Nígbà tí mo ti ra mẹ́fà tí mo ti jẹ, tó bá jẹ́ tó gbẹ́yàn fún mi ilé, mo ti jẹ iṣu àti iyọ̀ the same thing. Lẹ́nu ojú mi ò dẹ̀ sínú ọmọ ọlọ́mọ àbáyá aláya. Torí mo ti sin àbúrò lọ sí burial ground. Mo ti gbẹ́gbọ́n lọ sí burial ground. Mo ti gbé ìyá lọ sí burial ground. Wọn ò dẹ̀ mọ́wó dání. Lẹ́yìn kí wá ní wàhálà mi? Kí là ń bá ká? Kí ni bàbá mú lọ nú àwọn aṣọ yìí wọ̀nyẹn? Ẹ̀rọ gbogbo ẹ̀ fún. Ó tún padà wá bèrè owó jọ. Sọ fẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́. Ojú mi ló máa dá fún yín. Ojú mi ló máa dá fún yín màmá. Ojú mi ló máa dá fún ọmọ mi. Ojú mi ló máa dá fún ẹsẹ̀. Òní yàgbàyà. Lágbára Ọlọ́run, owó á máa wá yín wálé. Owó á máa wá yín wálé. Owó ṣe wọ́n Dangote lọ sọ́fíìsì, owó á máa wá yín wálé. Bó ṣe fowó wá Tinubu káàkiri, ó máa fowó wá yín wálé.
Ó yá, bàbá wa tí ń bẹ ní ọ̀run, kí àbọ̀ forúkọ mímọ́ rẹ̀, kí ìjọba rẹ̀ dé, ìfẹ́ tẹ̀lé kí a ṣe ní ayé, wọ́n ti ṣe ní ọ̀run. Fún wa lóúnjẹ ọjọ́ lónìí, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, bí a ṣe dá ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ wá. Má fà wá sínú ìdánwò lórí òkè yìí, wàhálà Kristi, torí ìjọba tirẹ̀, agbára tirẹ̀, ògo tirẹ̀, láéláé. Torí ìjọ bàbá mi ti bẹ ní ọ̀run, kí àbọ̀ forúkọ mímọ́ rẹ̀, kí ìjọba rẹ̀ dé, ìfẹ́ tẹ̀lé ká ṣe láyé, wọ́n ti ṣe ní ọ̀run. Fún wa lóúnjẹ ọjọ́ wa lórí òkè yìí, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá níbí, àti dárí àwọn tó ṣẹ̀ wá. Má fà wá sínú ìdánwò, gbà wá lọ́wọ́ Bìlísì, torí ìjọba tirẹ̀, agbára tirẹ̀, ògo tirẹ̀. Nítorí àwọn tá a máa jáde lọ́la, bàbá wa ti bẹ ní ọ̀run, kí àbọ̀ forúkọ mímọ́ rẹ̀, kí ìjọba rẹ̀ dé, ìfẹ́ tẹ̀lé ká ṣe láyé, bí wọ́n ti ṣe ní ọ̀run. Fún wa lóúnjẹ ọjọ́ wa lórí òkè yìí, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá lórí òkè yìí, àti ìjọba tó ṣẹ̀ wá. Má fà wá sínú ìdánwò lórí òkè yìí, gbà wá lọ́wọ́ Bìlísì, torí ìjọba tirẹ̀, agbára tirẹ̀, ògo tirẹ̀, láéláé.
Ọba ńlá ẹlẹ́ṣin ọ̀rọ̀. Àwọn ṣe bí a ṣe ń sọ̀rọ̀. Òbí àwọn bàbá wa ṣe gbé ìtàgé àgbà ọ̀nà kalẹ̀. Òun